Wò bẹ́ẹ̀.
Ìwọ orí kò tó wọ̀ ní tó bá lọ́ta tó lọ rí ìfẹ́ kan.
Gbogbo tó ń ṣẹlẹ̀ síyàwó yìí, ẹ̀yin lẹ́ fà.
Ilẹ̀ tí madam wa wà òkè manager.
Fi ọ̀rọ̀ ọmọ bíbí inú ẹ̀ fi sílẹ̀ right now. Èmi àti àjọ ọmọ bó ṣe jẹ́ o.
Chief security ó ti lé mi jáde o. Kò dẹ̀ sí wàhálà, mo ti kẹ́rù mi báyìí kíkọ́ kó wọlé ni.
Bó mọ́mì, kí ló wà láàrin ẹ̀yin àti Pasuma?
Tó dẹ̀ mọ̀ pé èmi pẹ̀lú ẹ̀ àgbọ̀dọ̀ ríra ojúkorojú báyìí.
Pàdé ṣe ríra rẹ̀ gẹ́lẹ́gẹ́lẹ́ báyìí. Kó tó wà láàrin wa, ká sì tí lè fi jóná, gbogbo ayé ló máa Bẹ́ẹ̀ni, Ẹ gbọ́.
Ẹ fún mi. Wàá tó. Wàá tó.
Èmi tó wò yìí, ó kù díẹ̀.
Tí kí ni fi ṣe?
Ọmọ mi, ọmọ mi, ọmọ mi tí mo bí àgbẹ̀.
Kí ló ṣe àlejò wa?
Irú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Láyé ni mo lò.
Nítorí ó dẹ̀ wọ́.
Ẹ rí i tó yẹ pé ìgbà tí mo dé, mò ń kúnlẹ̀ fún iṣó ṣó aṣó lórí burúkú ni.
Ọ̀rọ̀ yìí le o.
Bí ti báwo?
Ṣùgbọ́n ṣé o ti gbàgbé wípé nǹkan tí ìwọ ṣe kò tó nǹkan tí èmi ṣe kí boyfriend mi tó lé mi dànù? I just hugged an old time friend.
Ẹ ti wá sọ kí ní ìdí nǹkan mi, àkọ́ bẹ́ẹ̀ nìkan ṣe wábi tó ní wọ́n sọ pé òun ò lè pe Pasuma, wọ́n ti gba bẹ́tìn, ẹ ṣe máa jọ ṣe máa wá, ìwọ náà tún gba bẹ́tìn pé fọ́tò.
Bàbá ṣe fẹ́ gbọ́ tuntun ní next week, máa gba bẹ́tì nǹkan tó yẹ pé òun ló ṣọ́ọ̀jù láyé wọ́n lè fọwọ́ kan yìí. Mo lè mọ̀ pé ìyá ò lè débi.
Ti ta yín yẹ, wọ́n ti gbé sórí ọjà.
Don't tell me toro fẹ́ ra Pasuma ló ṣe dá mi dúró.
Sórí.
Adéolú, ṣe ti wá yé e? Ò tẹ́ tán. Ṣó tó àbí òtún? Nítorí òbí tó bímọ, tọ́mọ ẹ̀ òbí lójú ẹ̀, mi rò pé rírì ayé jẹ.
Mami kò yẹ kó jẹ́ yín.
Obìnrin tí mo love tó jẹ́ pé all my life títí ẹ̀ ni mo fi ń ṣe, títí ẹ̀ ni mo fi ń gbọ́. Wọ́n imagine irú obìnrin bẹ́ẹ̀ yẹn ló wá jẹ́ pé mi àti a máa wà, a máa gbé ọ̀rọ̀ ọkùnrin, ọkùnrin tó kàn ń rí tó ń rí lórí TV, wàá máa gbọ́rọ̀, wàá máa pariwo ẹ o Pàṣọ o, ẹ o kíníkan kíníkan, ẹni tí ò tẹ̀ mọ́ kò exist.
Ah, in fact, orí mi ò pé pàápàá.
No need to admit.
Mo dàbí òmùgọ̀.
I'll be very very.
Wá, jẹ́ n sọ kankan fún ẹ.
Ó dàbí pé reverse is the case.
Sori pé wọ́n ló mùgọ̀.
Correctly.
Sori pé òpònú ni ẹ.
Big time.
Bàbá ńlá ọ̀dẹ̀dẹ̀ ni ẹ.
Wàláyé òpònú ni mí.